Gbogbo ìtàn sọ Tóyìn ló ń ṣiṣẹ́ pọ̀. I will not blame Esabod for everything she has said. I cannot forgive Esabod, never ever. But I will not blame Esabod for everything she has said. You once saw something. The day Esabod called me talking about Iyabo Ojo, I never knew Esabod was on a live chat that day. Everything Esabod was asking me about Iyabo Ojo was truth. Me and you know that Iyabo Ojo is ugly.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó ti padà dá sí ọ̀rọ̀ Mama Esabod àti Tóyìn Abraham tí ó ń lọ lọ́tùn lọ́sì lórí ayélujára o. Arábìnrin yìí ó ti sọ̀rọ̀ nípa àwọn méjèèjì. Ó sọ̀rọ̀, ó dà wípé Lizzy Anjorin ó ń pàdé àpòpọ̀ pẹ̀lú Esabod ní. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbádùn rẹ̀ fún ara wa.
We know Iyabo Ojo is not fine. Forget the filter. If you see Iyabo Ojo real life, Iyabo Ojo wọ̀wọ́ pass shit. But when Esabod was asking me that, ah, báwo wá ní Iyabo Ojo ṣe ugly bẹ́ẹ̀ yẹn? Ah, mo ní màmá ẹ̀ẹ́dẹ̀ mọ́ ni o, àmọ́ tẹ bá rí lójú ayé ó fine gan. Àwọn oníbò ó wọ̀wọ́ lórí social media. Mo ní à ẹ gbàgbé màmá ẹlẹ́ni o. Tẹ bá rí bí díẹ̀ ṣe yọ, you all heard me. That is me. I don't bring my people down. When Alfulani introduced Esabod to me, Esabod never attacked any of these artists. I want to play a video now to tell you the truth about Esabod and Toyin. Let me play the video. Kọ́lọ́n jẹ́ kó jóun lélẹ̀. You know, I won't tell lies. So I will say Omafe, because I've dragged her to court. Fídíò bíi tí.
Gbaná gbé kéyìn onírọ́. Ìjọ bẹ́ẹ̀, ìjọ tí mo interview àti Lizzy, bó ṣe parọ́ pé wọ́n ṣépè fún mi ènìyàn. Táwa
Ìjọ tí mo pè wọ àti Lizzy, bó o ṣe parọ́ pé wọ́n ṣépè fọmọ ènìyàn. Did you hear that? Ìjọ tí mo pè wọ àti Lizzy, bó o ṣe parọ́ pé wọ́n ṣépè fún ọmọ ènìyàn. Did you hear that? Now, nǹkan tó fẹ́ kí n sọ̀rọ̀ nípa kí ni, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Olórí burúkú Tóyìn Asuke, Asuke onígbaná gbé kéyìn onírọ́. Ìjọ bẹ́ẹ̀, ìjọ tí mo interview àti Lizzy, bó ṣe parọ́ pé wọ́n ṣépè fún mi ènìyàn. Táwa kọ́ ti fídíò bí tó ti ṣépè fún mi.
And some of you under comment section said mo ṣépè fọmọ Tóyìn. Fún mi níbi tí mo ti ṣépè fọmọ Tóyìn kó gba ₦1 million cash. Fún mi níbi tí mo ti ṣépè fọmọ Tóyìn kó dẹ̀ gba ₦1 million cash now. Can I tell you something about Esabod? Can I tell you something about Esabod? I've never said this before and I'll say it. If not for Iyabo Ojo, Esabod wouldn't have become demon. If not for Iyabo. Did you know that these people bullied me to the extent that people thought my enemy would die? I spoke to Esabod through Alhaji Alfulani during when a guy brought my case to Gistlover and Aye team. Aye team were blogging me then. Esabod was attacking Aye team. Alfulani contacted me that one mama is supporting me, that I should go and greet her. It took me three times that Alfulani was calling me over and over and over. Then I called Esabod.
And I thanked her and I left because I don't know her. I've not heard about her name. I travel a lot. I'm a business person. I'm not a full-time artist. I don't need Esabod for crowd. I don't need Esabod for anything. People that I needed then, they are not people like Esabod. So there's no how I can know Esabod. So when 2019 case happened, while other people started blogging me, Esabod called. Esabod ní ibo lógun yìí ti wá, ta ló ṣe wàhálà yìí pọ̀, báwo ló ṣe ń live, ṣé ò ní kú ṣá, ibo lógun yìí ti wá, ah, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní film industry yín rèé? Mo dẹ̀ rẹ́rìn, mo ní màmá, kò yé mi. Esabod ṣe ta ló ṣe mí ìṣẹ̀wọ̀n mi ìṣẹ̀wọ̀n. 2019, mo ti gbé WhatsApp kan jáde láàrin èmi àti ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó tó ń sọ fún mi pé kí n sorry. Mo ti show yín ní WhatsApp yẹn, mo lè tún yín show nísìn. Nígbà tó ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó wà ní ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ mi lọmọ afẹ́ Ìyábọ̀ Òjó kọ́kọ́ wà kó tó lọ sọ́dọ̀ Ìyábọ̀. Òun àti Ṣèyí ní kanta nígbà yẹn. Mo dẹ̀ manage kanta wọn, kò sit well pẹ̀lú ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó, but me, I'm a peaceful person. Ṣèyí experienced a lot of bully, deadly bully. I stood for Ṣèyí. I stood for ọmọ afẹ́ Ìyábọ̀. Maybe ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó was not comfortable, thinking I should automatically leave Ṣèyí and close to her. But I'm close to all of them. I remember vividly ọmọ afẹ́ Ṣèyí. She used to be a very respectful person. She used to be a very respectful person. There was a day they mocked her with Egbegbe matter. I rooted for her. I support her. I called her on phone. I prayed for her. And I gave her some words of encouragement. After I left the phone, she updated against me after a few hours or the following day. And she subjected me to bully, deadly bully. And I called her that, but me and you, we spoke yesterday. If you don't like the way I've supported you, you should have called me. I would have bring down the write-up. Immediately I rooted for her, that I stood for her. Iyabo Ojo has contacted her. Iyabo Ojo has hijacked her. Ìyẹn ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó. Ẹ máa gbọ́ lẹ́nu.